Ìṣe ilé ti gbé àwọn ọmọ Nàìjíríà yìí dòde, ẹ̀wọ̀n 20 ọdún ládàjọ́ sọ wọ́n sí ní Ghana. Ọgbà ẹ̀wọ̀n kan lórílẹ̀‐èdè Ghana làwọn ọmọ Nàìjíríà méjì yìí, Ọ̀gbẹ́ni Kingsley Ndifon, ẹni ọdún 29, àti ọ̀rẹ́ rẹ̀ Emmanuel Ekong, ẹni ọdún 25 wà báyìí. Onídàájọ́ Naomi Adusei Amanampong tilé-ẹjọ́ gíga kan lórílẹ̀‐èdè náà ló dájọ́ ẹ̀wọ̀n 20 ọdún fẹ́nìkọ̀ọ̀kan wọn nítorí tó ní wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Aláròye tuntun gbọ́ pé lógúnjọ́ oṣù keje ọdún 2026 yìí lọ́wọ́ ikọ̀ àkànṣe ọlọ́pàá àgbègbè kan tí wọ́n ń pè ní Tema nílùú Afienya lórílẹ̀‐èdè náà tẹ àwọn afurasí ọ̀daràn náà níbi tí wọ́n ti ń lo àwọn ọmọ Nàìjíríà 11 nílòkulò. Wọ́n parọ́ fún àwọn yẹn láti Nàìjíríà pé àwọn ti bá wọn ríṣẹ́ gidi nílẹ̀ Ghana, ṣùgbọ́n nígbà tí wọ́n kó wọn délùú náà, ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í fi wọ́n ṣe iṣẹ́ yahoo yahoo. Wọ́n gba fóònù ọwọ́ wọn, bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ kí wọ́n ráàyè bá àwọn ẹbí wọn ní Nàìjíríà sọ̀rọ̀. Ẹ̀rọ kọ̀ǹpútà àgbélétan ni wọ́n gbé fún wọn láti máa fi bá àwọn òyìnbó tí wọ́n ń lù ní jìbìtì sọ̀rọ̀. Àwọn aráàlú kan tí wọ́n mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn afurasí ọ̀daràn náà kò mọ́ ni wọ́n lọ́ọ́ ta àwọn ọlọ́pàá àgbègbè náà lólobó, táwọn yẹn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. Nígbà tí wọ́n délé tí wọ́n ń lò fún iṣẹ́ láabi náà, wọ́n bá àwọn afurasí ọ̀daràn méjì náà níbẹ̀. Bákan náà ni wọ́n rí àwọn ọmọ Nàìjíríà 11 tí wọ́n ń lò fún iṣẹ́ ibi náà níbẹ̀. Lára àwọn ẹrù òfin tí wọ́n bá níbẹ̀ ni ẹ̀rọ kọ̀ǹpútà àgbélétan 16, fóònù tó pọ̀ dáadáa àtàwọn nǹkan mí-ín. Wọ́n gba àwọn ọmọ Nàìjíríà náà sílẹ̀ lọ́wọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ìyà ojoojúmọ́ ni wọ́n fi ń jẹ wọ́n nígbà táwọn yẹn bá láwọn kò ṣiṣẹ́ yahoo yahoo tí wọ́n ní kí wọ́n máa ṣe. Wáyà iná àti igi àpólà wà lára àwọn ohun tí wọ́n fi máa ń lù wọ́n. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè náà tiẹ̀ sọ pé ìwádìí táwọn ṣe nípa àwọn afurasí ọ̀daràn náà fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀ẹ̀kan péré ni wọ́n máa ń fún àwọn ẹni tí wọ́n ń lò fún iṣẹ́ láabi náà lóúnjẹ lójúmọ́, àti pé kò sí oúnjẹ fáwọn tí kò bá gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Lásìkò tí wọ́n fi ojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún yìí, àwọn agbẹjọ́rò ìjọba fẹ̀sùn ìwà ọ̀daràn méjì kàn wọ́n pé wọ́n jíìyàn gbé wọ̀lú àwọn lọ́nà àìtọ́. Bákan náà ni wọ́n lò wọ́n fún iṣẹ́ burúkú láàrin ìlú. Àwọn ẹ̀ṣẹ̀ yìí ni wọ́n ní ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa. Lẹ́yìn atótónu àwọn afurasí ọ̀daràn náà, adájọ́ ilé-ẹjọ́ náà gbóṣùbà ńlá fún àwọn ọlọ́pàá pé wọ́n kú iṣẹ́ gidi tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju àwọn afurasí ọ̀daràn méjì náà sẹ́wọ̀n 20 ọdún. Ó ní ìdájọ́ náà máa jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú yòókù pé ìwà ọ̀daràn kò dára rárá láàrin ìlú.